Ṣòro níbi tó tún wá lè dé báyìí. Ǹjẹ́ mo kí ṣe Fúlàní nìkan ló tún kidnap? Yorùbá ti àwọn ògbólógbòó olè yẹn ń sìn, wọn ò rob mọ́, kidnapper ní business wọn sìn. Kidnapping ò ní business wọn sìn. Àwọn òun ló fi dà pé àwọn èèyàn ń bẹ̀rù láti lọlé, torí ẹni mímọ̀ yín ló máa tọ́ka yín pé ó ṣẹ̀dé láti ìlú òyìnbó ni o, owó wà lọ́wọ́ ẹ, lọ gbé. Yorùbá ti ń kidnap ń sìn, Ìgbò kidnap. Bàbá, ẹ gbóhùn sókè, gbogbo àgbáyé ló ń gbọ́ yín. Ẹ ṣeun, ẹ ṣeun.
Tinubu ló rán wá kó wá pa ìran Yorùbá. Kí ọpọlọ wa máa ṣiṣẹ́ síbẹ̀ pé Tinubu ló rán wá kó wá pa ìran Yorùbá. Torí ẹ̀ ní Tinubu àti àwọn Fúlàní jọ ṣe Muslim Muslim ticket, because Tinubu is a Muslim man. And Tinubu àtàwọn Fúlàní àtàwọn ṣẹ̀tìmọ̀gbọ́n wọ́n jọ ń lo òfin tó wà nínú Quran lọ́jọ́ ń lò náà fi ń bá wa jà. Kò sí yàtọ̀ nínú Tinubu àti Ṣètìmọ̀, bàbá mi, àti tá a bá ń tanra wa. Ẹ gbàgbé pé ẹ Tinubu kan ọmọ Yorùbá ni, ta ló ṣọ̀ pé Yorùbá ni? Kò sí. Ìgbà aláṣẹ mọ̀ pé Ọbásanjọ́ bastard yẹn, bàbá ẹ̀ Ìgbò ni, kò yẹ yín. Now good, ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá lọ mọ̀ pé ìdìde tá a máa dìde ni bá a ṣe máa kó nu Nàìjíríà, because Tinubu máa pa everybody tán o. Agenda Tinubu ni ó lọ sí Turkey, ta ló wà mẹ́ngbà tó jókòó pẹ̀lú wọn Turkey? Nobody. Good, ẹ dẹ̀ rántí pé Turkey wọ́n Christian country nígbà ṣe gbọ́ nínú ìtàn tó sọ ní Muslim kìrìsì. Ẹ tó rántí pé Tinubu lọ sí England, kò yẹ yín? Ta ló mọ agreement wà láàrin Tinubu àtàwọn England? Nobody knows, because wọn ò fìgbà kan favour wa. And Tinubu ìṣẹ̀fẹ̀ sọ pé ó lè pa anybody láti jẹ́ kó wà ń bẹ̀ tó máa gbé fún next, ó wà ń bẹ̀ o. Kí ọmọ Yorùbá gbìyànjú bá a ṣe máa dìde kúrò nínú Nàìjíríà nìkan tó lè save wa, that is to save life. Tinubu ò ṣe ẹ̀dá eré. Tẹ bá da ifá ẹ̀, kò sí nǹkan tó bẹ̀rẹ̀ látòrí máa yẹn láti bẹ̀rẹ̀ títí dé parí ẹ̀ tó dáa. Kò ní good history, kò yẹ. Ọmọ ni àwọn ọmọ kò sẹ́ tó mọ original ọmọ, kò sẹ́ tó mọ original àwọn tó bí àtàwọn tó bí. Ìyàwó náà kọ̀ọ̀kan náà ni wọ́n, ìyàwó ò ṣe Yorùbá ṣẹlẹ̀ sọ gbogbo àwọn tí Yorùbá máa ń gbé kára káàkiri tó ń pa wá yẹn. A ní láti sọ gbogbo àkíní ẹnu ká face reality. Awólọ́wọ̀ tí láwọn ní ká dìde ká jà fúnra wa. Àsọlẹ̀dẹ̀ ní kò sẹ́ni tó lè yẹ. Ó ti wà ńlẹ̀, kò sẹ́ni tó lè yẹ. Ètò kan lọ kán bọ̀, ibi tá a sì máa padà sí náà nìyẹn. Torí Ọlọ́run tó máa ọlọ́wọ́ wá sínú ìran Yorùbá, ó ní nǹkan tó fi ṣe fún wa tí ò bá ṣe àwọn olóburúkú ọ̀dàlẹ̀. Ẹ jẹ́ kẹ́ lọ mọ̀ wípé
Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share fídíò yẹn, ẹ bá mi share fídíò yẹn, ẹ bá mi share information yẹn jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀.
Ẹ jẹ́ kẹ́ lọ mọ̀, mo fẹ́ ká lọ mọ̀ wípé Tinubu àti àwọn Fúlàní, the same Muslim ni wọ́n. Kò yẹ. Èmi ti gbé ìlú tí Muslim wà. Mo gbé Côte d'Ivoire, mo gbé Niger, mo gbé Mali, mo gbé Sokoto, mo gbé Benin, Kebbi, káàkiri káàkiri káàkiri. Mo ṣe máa ń sọ̀rọ̀, mo lọ́mọ sí north. Kò yẹ. Mo dẹ̀ níyàwó sí north. Kò yẹ. So mo mọ̀ nípa nǹkan tó wá ń pè ní Fúlàní, ṣe pé mo kọjá níbi tí ìlú tí Fúlàní wà, mo bá Fúlàní gbé ni. Kò yẹ. Now a gbọ́dọ̀ wá bá ṣe máa gbára wa. Ẹ jẹ́ ká kígbe síta. Ẹ má dá àwọn olórí tó sọ pé ẹ jẹ́ ká dìbò fún Tinubu kan. Ìbò yín kọ́ ló ń gbé wọn wọlé o. Láti 59 tí Awólọ́wọ̀ tó ti ṣe election 1959, báwa ẹni tó ti rig ẹ̀, rig ẹ̀ ló sì lọ títí di èní. Ẹ jáde, ẹ jáde, ẹ tó máa gbé sí, ó máa gbé sí. Ẹ dìbò, ẹ dìbò. Mi ò dìbò rí Nàìjíríà. Mo dẹ̀ wọ́n pé millions of èèyàn bíi tèmi ló wà tó dìbò rí Nàìjíríà. Wọ́n dẹ̀ sì wọ́n sì ń gbẹ tó wọ́n sí tí ò stop anything. So àwa ni ká wá bá ṣe máa jáde. Tí Tinubu bá kú dànù, Nàìjíríà máa continue, ìyà wa máa continue. Tí Tinubu bá kú dànù, ẹ tó máa gbé síbẹ̀, wọ́n máa gbé síbẹ̀, ìyà wa máa continue. Tinubu ò lè stop ìyà ọmọ Yorùbá. Tinubu ò dẹ̀ lè gbé ẹnu nǹkan tó dáa kankan wá sílẹ̀ Yorùbá. Tí orí wa bá pé, èèyàn ò lè ṣe ìlú ní.
4 years, kò sí bó ṣe fẹ́ jẹ́. Kó jẹ́ Jésù, kó jẹ́ Muhammed, kò lè ṣe ìlú ní fún that 4 years. Ẹ jẹ́ kí orí àwọn ọmọ Yorùbá lọ pé tó ń pa 27, ṣé 27 yẹn Tinubu máa sọ èdè paradise? 27 ló máa sọ Èkó di Ìbàdàn? 27 ló máa sọ Ọ̀ṣun di Canada? 27 yẹn náà ló máa sọ Kwara di Amẹ́ríkà? Kò possible, ẹ má
Àbí tó máa lé gbogbo agbésùmọ̀mí lọ, àbí tó máa sọ pé wọ́n gbé Gúmí, Gúmí, Gúmí yan kiri, Gúmí yan fandafanda kiri, wọn ò gbé.
Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá lọ mọ̀ pé Fúlàní ni gbogbo àwọn tó jẹ́ northern governors, right? And Fúlàní dẹ̀ ní ìran kan ni wọ́n. Tí èmi pẹ̀lú tí mo bá sọ̀rọ̀ yìí bá jẹ́ the same bàbá, the same ìyá, ọmọ wa máa fẹ́ra wọn bó ṣe ń ṣe nílẹ̀ Fúlàní nìyẹn. Ṣé gbádùn bàbá mi?
Mo ń gbọ́ yín.
Ẹ sọ, jẹ́ kí àwọn èèyàn lọ mọ information yẹn. Tí Fúlàní bá fún ẹ ní ará àtàlá fẹ́, ọmọ tí Fúlàní, obìnrin tí Fúlàní kan kọ́ lẹ̀ tẹ́lẹ̀ ni, because Fúlàní virgin náà máa bá sùn, wọn ní fẹ́ tẹ́tọ́ ti bá sùn tẹ́lẹ̀. Fúlàní ò ní bá yìí lọ láéláé. Gbogbo táwọn olúwo fẹ́ yẹn nìkan ti fẹ́ tẹ́lẹ̀ rí ni, ọ̀kan ti disvirgin ẹ̀. Kò yẹ yín? Èmi tí wọ́n bá ẹ sọ̀rọ̀ yìí lọ yìí, brother kan wà tó ń gbèlú kan, mi ìfẹ́ dárúkọ lórí ẹ̀kọ́ lè lọ wà lórí ètò. Ó lọ befriend ọmọ girlfriend ọmọ Mali, ó dẹ̀ bá ọmọ ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ bí wọn fún un. Mo ṣe bá ẹ sọ̀rọ̀ yìí, bàbá mi, kí làwọn Fúlàní yẹn ṣe? Wọ́n gba ọmọ yẹn, wọ́n dẹ̀ wá gbé fọ́gbẹ́ni yẹn, wọ́n dẹ̀ gbé gẹ̀ lọ di èní àbọ̀ tí gẹ̀ wà. Láti sọ pé kò sí ẹ̀yà tí Fúlàní welcome. Kò sí ẹ̀yà náà. Fúlàní ò sí Nàìjíríà. Fúlàní wà ní Guinea Conakry, Fúlàní wà ní Guinea Bissau, Fúlàní wà ní Senegal, Fúlàní wà ní Mali, Fúlàní wà ní Ethiopia, Fúlàní wà ní Sudan. Nàìjíríà ò ní Fúlàní. Nàìjíríà ò ní Fúlàní from the north. No, kò exist. Umaru Dikko is not in Nigeria. Umaru Dikko is from Mali. Dikko Gao níbi village tẹ̀ tí máa gbọ́ pé family Dikko Gao yẹn, that is north of Mali. Kò yẹ wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 lọ́tàwọn ká bá dárúkọ wọn. So ẹ jẹ́ kí orí àwọn ọmọ Yorùbá lọ pé kò sí ẹ̀yà tí Fúlàní láì tó bá ti ṣe ẹ̀yà wọn, wọn ò dẹ́ ṣe Nigerians. Kọ́ lọ sórí pé Fúlàní are immigrants. Let it be louder to everyone that Fúlàní are not Nigerians, they are immigrants. Wọ́n ti wá ní 1804 eighteen or 1803 ní Usman Dan Fodio, that bastard man tó ti wá pẹ̀lú rubbish ẹ̀ tó gbé wá sí north, tó fi ẹ̀sìn brainwash àwọn Haúsá. Haúsá ò ń jẹ emir, Haúsá máa ń jẹ sẹ́ríkì. Bí ò bá ṣe jẹ, ìtumọ̀ sẹ́ríkì ni ọba. Anybody tó wá jẹ́ emir kò ń ṣe Haúsá, ṣe Fúlàní mà. Ìyàtọ̀ wà láàrin Haúsá àti Fúlàní. Haúsá ò dẹ̀ nípa yín gbọ́ èdè Fúlàní, kò possible ẹ̀ lè gbọ́ èdè Fúlàní, but Fúlàní máa gbọ́ èdè anybody torí wọ́n fẹ́ gbalẹ̀. So wọ́n á kọ́ brainwash dúró èdè, wọ́n á wọnú gọ́ọ̀mẹ̀ntì yìí. So ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá tó ní wá lọ pé the only option to us to save our life is to get out from Nigeria. Ọgbọ́n tó bá mọ̀ ká lè dá. Ẹ fi Tinubu lẹ̀. Tinubu is just one person. Tí Tinubu bá kú dànù, bàbá mi, Nàìjíríà, àwọn tó máa gbé sí wàá gbé síbẹ̀. Ẹ̀yin kọ́ lẹ máa gbé Tinubu sínú ìbò next election. Àwọn tó ń jọ ń tò ètò election, wọn ti wà ń bẹ̀. Wọ́n mọ ibi tó máa ti bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ mọ ibi tó máa fall. That is England for you. So jẹ́ kí orí àwa lọ pé ẹ tó bá jáde, tó bá pa, ó kú dànù fẹ́lẹ́dàá ẹ̀. Kò kú fún ilẹ̀ Yorùbá o, ó kú dànù fún ẹlẹ́dàá ẹ̀.
Ó waste life ẹ̀.
Kò dẹ̀ sí nǹkan gidi, kò sí nǹkan gidi kan tó máa tọwọ́ Tinubu wá. Tí ẹnìkan bá mọ̀ nǹkan tí Tinubu ti ṣe sí ilẹ̀ Yorùbá, tí bá drop lórí ètò yìí, kó pè wọlé from anywhere pé, "Ah, nǹkan báyìí ló ọ̀gbẹ́ni gbẹ́nu ẹ sọ̀hún, nǹkan báyìí ní Tinubu ṣe o, táwa ń gbádùn ẹ̀ lé ní o." Anytime tí Tinubu bá jáde, tó bá ti sọ̀rọ̀, bàbá mi, I promise you, nǹkan táwọn Fúlàní sọ fún kó lọ ṣe, òun ló ṣe yẹn. Òun ni Tinubu ṣe gbé 9 million fún Amẹ́ríkà láti save àwọn èèyàn Fúlàní. Àwọn èèyàn Fúlàní, kò ń ṣe láti save ọmọ Yorùbá o, láti save àwọn èèyàn Fúlàní ló ṣe ní ká máa wà á kán fún wọn lẹ̀. Kò yé. Tinubu ò nífẹ̀ẹ́ kankan gẹ́gẹ́ bí Ọbásanjọ́ kò ní ìfẹ́ yọkan sí ọmọ Yorùbá. Kò kán ọmọ Yorùbá ò bá kú dànù, ọmọ Yorùbá ò bá ṣoríire, kò sí problem Tinubu. Tí Tinubu pé láti jí owó ilẹ̀ Yorùbá kó fi máa bìyàbì fún láìfọ àwọn tí àtàwọn ọmọ ẹ̀. Ẹ jẹ́ kí orí wa lọ pé káàmù nǹkan tá à ń ṣe àwọn ọmọ Yorùbá. Mi ò sọ ìrà láti sọ nǹkan tí mo sọ yìí, because mo mọ̀ pé ó dà pé ní problem ọ̀bùlàgàtà wa ní problem. I'm not sorry, even tí bàbá mi wà láyé gan, Nǹkan tí mo sọ yìí, ó wà ó gan máa ó máa lọ pẹ̀lú ẹ̀. So mi ò sọ láti sọ pé báyìí nǹkan mo rí kó dàgbà àmọ́ nǹkan tá à ń ṣe. Tinubu, just one person, just one person, more than 60 million Yorùbás. Àwọn èèyàn wà nínú gbóòsì tó jẹ́ ọmọ ọlọ́mọ kí wọ́n bàbá kan ló bí wọn, ojú anáṣẹ́gbé máa yẹn lórí, and more still come without take action.
Ah, Tírélà mẹ́ta, tírélà mẹ́ta Fúlàní náà ló wọlé lóru àná mọ́jú èní tí ọlọ́dẹ yẹn pè mí tó sọ fún mi.
And the only Àwọn olórúkú Yorùbá yẹn, wọ́n á máa gbé fídíò, wọ́n máa ní ẹ wò, ẹ káàbọ̀ bí sẹ́ẹ̀kì attack wọn, kí attack wọn, má jẹ́ kó wọlé, because àtẹ̀sí ẹ káàbọ̀ fún àwọn ọlọ́mọ tó padà wá pa yín. Ẹ attack wọn, ẹ attack wọn, kó anábọ̀ attack yìí ni wọn wá láti ọba yìí ṣe rere. Kò sí ìfẹ́ kan. Fúlàní, they are not Nigerians. Wọ́n kó wọn láti Sudan, láti Mali, láti Senegal. Wọ́n fẹ́ gbalẹ̀ ni. Tó bá dé, wọ́n máa gbalẹ̀ orí àwọn kò gbé wọn bí tó bá gbalẹ̀, wọ́n máa gbalẹ̀ ní èdè nínú ó bọ́ ṣe pa yín ní méjì mẹ́ta, méjì mẹ́ta, wọ́n reduce wa ní ṣe pé wọ́n á increase. So it's the agenda. You cannot take out that agenda from Fulani, and Tinubu knows about it, because the same Tinubu ló lọ sí America pẹ̀lú Buhari tọ́lé Jonathan kúrò torí interest tiẹ̀ dẹ̀ ni. The same Tinubu olóburúkú ló gbé Èkó ilẹ̀ olómi yóò gbé fún Dangote. The same olóburúkú Tinubu yìí àní Tinubu is a devil to Yorùbá land. Olóburúkú èèyàn ní Tinubu, olóburúkú èèyàn ní. Ilẹ̀ Èkó ti wà for many years, táwọn èèyàn ti lọ́bì láti gbà bẹ́ẹ̀, but because of his own bastard interest, tó pé kì í ṣe ọmọ Yorùbá. Ẹ gbà wípé èèyàn sọ Yorùbá, ẹ gbà wípé ó jẹ́ Tinubu, olú Tinubu kọ́ lórúkọ ẹ̀. Ẹ wá di orúkọ ẹ̀ dáadáa, ẹ wá di orúkọ ẹ̀ dáadáa. Nǹkan tó bá jẹ́ ọmọ ọmọ rere Yorùbá ni kò ní í ṣe. Ṣé olùkọ́ tó máa kọ́kọ́ wà ní ipò tó ti lè ṣe nǹkan tó bá wù mẹ́rin Yorùbá ni? Àwọn olóòwò máa bẹ̀ náà tó ṣe nǹkan tó lọ. Bàbá tó jẹ gómìnà Èkó ń gbà ẹ wà bẹ́ẹ̀ tó lè gbẹ́nìtì fún yàn lẹ́kọ̀ọ́, kò ṣe, but òun bí ní bastard woman being. Àwọn iná pa wá sí, àwọn iná wọlé Èkó lè ní sí, kò sẹ́ tó lè stop wọn, but àtúntò lè stop wọn tá a bá ṣe ìṣe ọmọ Yorùbá. Wọn ọ̀pọ̀ tó wa, wọn ọ̀pọ̀ tó wa, wọn ọ̀pọ̀ tó wa. A ní láti attack wọn. Tá a bá attack wọn, àwọn náà máa padà wá attack wa. We need to attack them. That's the only solution. Tó bá ti gbọ́ ọmọ Yorùbá yẹn náà lọ síbi táwọn sẹ́ríkì wọn bá wà, ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ sẹ́ríkì wọn kan àbẹ́ ẹgbẹ́ ọmọ sẹ́ríkì. After sẹ́ríkì yẹn ò ṣe wọn ṣe àmì wọn kì í ṣe wọn ṣe Haúsá bọ̀ torúkọ táwọn èèyàn pé tọ́mọ sí mo ṣe ń lò ìwọ́de Fúlàní. Ẹgbẹ́ àwọn náà, táwọn náà bá ti release ọmọ, tó bá ti release àwọn tó wọ́n gbé ẹ̀ náà máa release wọn. Period, period. That is the only answer. Iná fún iná ni this time around. Iná fún iná la lè fi ṣe o. Iná fún iná la lè fi ṣe. Iná fún iná la lè ṣe. But pé Jésù kan bọ̀, Muhammed kíní kan bọ̀ yẹn, ẹ̀ ń tọ́ máa yín ni o. Jésù kì í ṣe ọmọ Nàìjíríà, kì í ṣe ọmọ Yorùbá, kì í ṣe ọmọ Áfíríkà. Muhammed ló ṣe family wa àbátan. Ẹ jẹ́ ká dìde, ká gbára wa kọ́. Ẹ tó bá ti kú, ẹ tó bá ti kú ò padà wá mọ́. Bàbá mi, ẹ tó bá ti kú, ó ti lọ. Bí ìgbà tí wọ́n pa ẹ̀fọn ni, ó ti lọ, kò tẹ̀ padà wá mọ́. Bàbá tó gbé orí ẹ̀ ń sìn, bàbá yẹn ò ti lọ sí. Ta ló jẹ̀yà? Àwọn family ẹ̀ ló jẹ̀yà o. Àwọn ọmọ ẹ̀ ló jẹ̀yà. Future àwọn ẹ̀sìn wọn ti change ẹ̀. Future ìyàwó ẹ̀ wọ́n ti change ẹ̀. Future ẹbí ẹ̀ wọ́n ti change ẹ̀. Tí ó dẹ̀ sí remedy kankan. Ẹ wò gbà tí olórí burúkú sẹ̀ wàá rán ọ̀gbẹ́ni olórí ẹlẹ́run wíwọ́, gómìnà ọ̀gbẹ́ni ẹlẹ́run wíwọ́ kan kókó lọ bá wọn, kó lọ máa pòjì sí wọn. Wọ́n gbé láìsí wọn lọ gbé wọn. Ṣé wọ́n fún wọn pé òkè wọ́n ti pa wọ́n sí kan fúrẹ́sì replace rí?
Kọ́ máa jẹ rice.
Ẹ sí pé kò ń ṣe ìlú tó bá tó pa ẹ́ náà, bó ṣe máa gbé rice wá bá ìwọ náà nìyẹn o. So ìwọ ni kẹ́ take action. Tinubu ò lè ṣe anything. Ó ti sọ òótọ́ fún yín. Mi ò bórí àwọn èèyàn pé ó ní wò ó lè jẹ́ kán pa àwọn torí security.
Ó sọ.
Ó tó bá tábà ẹ̀, ó tó bá tábà pẹ̀lú security, ó máa pa àwọn gbogbo tó ń ṣe tó ní òun fún àbá ìgbò ní kí ni ẹ game no play. Bàbá mi, we are wise.
A wà lẹ́nu ẹ̀ náà báyìí, kò sí wàhálà.
À ń gbé Nàìjíríà, àti jáde, àti travel, àti lajú. Games ló ń play. Game ló ń play, game ló ń play. Ó fẹ́ silent Yorùbá nation ni. Mo ti pè lórí inú ètò, ó fẹ́ silent Yorùbá nation ni.
Kò dẹ̀ sí nǹkan tó jọ ọ́, kò sí nǹkan tó jọ ọ́.
Ó fẹ́ silent ẹ̀ ni. Gẹ́gẹ́ ṣé tá a bá ti gba Kwara State padà, bàbá mi tẹ̀tẹ̀, ṣé wà pẹ̀lú mi?
Mò ń gbọ́ yín, gbogbo ọmọ Oòduà ló ń gbọ́ yín ní tilé toko.
Tá ò bá ti gba Niger, Kwara State padà, ẹ gbàgbé pa peace ilẹ̀ Yorùbá. Ẹ gbàgbé pa ẹ̀. Ilẹ̀ Yorùbá bẹ̀ láti Jẹ́bà, mi mọ̀ báyà àwọn kan ti débẹ̀ rí. Bíríìjì Jẹ́bà tọ́nà sí mọ́kú páàkì, ibẹ̀ nílẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ ní other side bíbà lọ sọ́dọ̀ wa. Ọlọ́run ti pín lẹ́yìn, ó ti pínlẹ̀ Ilẹ̀ Áfíríkà mi nípe Nàìjíríà, ó ti pínlẹ̀ Áfíríkà bó ṣe wù. Ó ti pé àwọn pẹ̀lú north, tó ti gé wa already naturally. Kwara is never a north. Omi ti lọ, omi ẹ lọ báyìí, ó lọ left, ó dẹ̀ lọ sí right. Oyè yìí, wọ́n dẹ̀ ṣe bridge, wọ́n fi cross ẹ̀. Oyè dápẹ́ bridge yẹn, Ọlọ́run bá já bridge yẹn dànù sí gbogbo olùkú tó ṣe, ó máa lọlẹ̀. Kí Ọlọ́run bá já bridge yẹn, kó já gbogbo tó ṣe, ó máa lọlẹ̀. Orí bridge yẹn náà ń gbà bọ̀tọ́ Ọlọ́run bá já bridge yẹn fún wa, àlísà ṣìkẹ́ peace abẹ́ láti bẹ̀ lọ. Tí mo dẹ̀ gbàdúrà pé kọ́lọ́run já, kò sí kọ́lọ́run ò lè ṣe, kọ́lọ́run já bridge tó là wá pẹ̀lú north, kó já dànù. Kí Ọlọ́run kó bá já bridge kó là wá pẹ̀lú north, kó já dànù. Bọ́lá ní interest pẹ̀lú àníkàn pẹ̀lú wọn. Bridge yẹn náà ń gbà tó fi kó àwọn èèyàn wọlé sọ́dọ̀ wa. Bridge yẹn náà ń gbà ní Fúlàní gbà wá. Àwọn ìlú Kwara ò ṣe ilẹ̀ yẹ Fúlàní, kò dẹ̀ ṣe ilẹ̀ Haúsá, ilẹ̀ Yorùbá ni. Jẹ́bà ló ti bẹ̀rẹ̀ wá sílẹ̀ Yorùbá, Jẹ́bà. Àwọn Fúlàní olórí burúkú yẹn náà ń pín, wọ́n pín, wọ́n pín, wọ́n pín Kwara, wọ́n pín mọ́ north. Áò bọ́ọ̀lù ti mọ́ north. So ká àwọn Yorùbá dìde, ká gbára wa. The only solution yẹn o. Ẹ Tinubu kan, bàbá yín Tinubu olórí burúkú kan máa ṣe kò sí nǹkan tó lè ṣe o. Ó fẹ́ tàn ní wọ 27 ni. After 27, ẹ tó máa gbẹ fún next wà mẹ́.
Ó ti wà ńbẹ̀.
Tó ń play, òun gbà nǹkan sẹ́wọ̀n yìí, òun gbà Rufai sẹ́wọ̀n yẹn, ẹ̀ẹ̀kan ní o. Rufai tó wà lẹ́wọ̀n, kò sí ibi táwọn, kì í ṣe ibi táwọn wèrè wà, ibi táwọn olè wà nínú ẹ̀wọ̀n ló ń gbé o. VIP ẹ̀wọ̀n ló wà o.
Ẹ kó wá, obìnrin tó bá fẹ́ náà máa kó wá fún un bẹ̀. Gbogbo nǹkan tó bá fẹ́ ló máa bẹ̀rẹ̀ sí ní jẹ ń bẹ̀.
Ṣé ẹ tiẹ̀ mọ̀ bóyá ó ń sùn bẹ̀?
Bóyá ó tiẹ̀ ń sùn bẹ̀.
Tó bá gbé, tó bá wá tinted car wọlé lálẹ́ ọ̀sán, tó bá gbé jáde, tó bá da àárọ̀, tó bá gbé wá bẹ̀ kọ́ kílẹ̀, ta ló mọ̀? Ẹ bàbá mi. Tó wà kó ń bẹ̀ lálẹ́, tó lọ sùn sínú, tó bá di àárọ̀, tó tún wà padà pẹ̀lú tinted car, ta ló rí? Nobody. Nigeria, anything is possible.
Bẹ́ẹ̀ ni o. Corruption everywhere.
Ẹ gbàgbé kó fi sẹ́wọ̀n gan. Ọgbọ́n tó ń dá ni pé ọgbọ́n káwọn Amẹ́ríkà kan rí pé òun kó dàbí pé òun take action ni o. Kò ṣe kankan o. Kó dàbí pé òun take action kámẹ́ríkà má lè wá pé nǹkan tó ń ọgbọ́n tó ń dá nìyẹn o. Kọ́ ní ààrẹ o à Tinubu ti ń dìde, à ó ti gbé àwọn Fúlàní ẹ̀ sẹ́wọ̀n, à ó ti kọ́ ẹ̀pọ̀ àwọn Fúlàní lọ́rọ̀ ni o. Àwọn Fúlàní gan fúnra wọn mọ̀ pé Tinubu ló máa rule next. Ìkọ́ mọ̀ pé báwọn ṣe bọ́ ṣe tó lẹ̀ nìyẹn. Tí ọba ti lọ ọdún 8, ọdún 8 báyìí, kẹ lọ ọdún 8 lọ. Gbogbo ìtàn jáde tó ń pariwo yá Àtíkù kan fẹ́ jáde. Ọgbọ́n tó lò fún àwọn Ìgbò náà lò fún àwọn Yorùbá sí tẹ bá rántí gbà yẹn.
So wọ́n ti mọ̀ pé Tinubu ló máa ṣe lẹ́ẹ̀kejì yẹn. Wọ́n mọ̀, wọ́n mọ̀.
Ló máa wọ́n bàbá mi, ọgbọ́n tó lò fún àwọn òbí.
Yorùbá wa máa jẹ̀yà yẹn lọ bí ẹni jẹ, wọ́n máa rùyìn àbẹ ẹni rùyìn, wọ́n máa jẹ̀yà yẹn lọ, igbe ẹkún lọ́tún, igbe ẹkún lósì ní fọ́dún 8. Ah, ó mà ṣe o.
Tó bá wọlé lẹ́ẹ̀kejì, a máa promise náà ni, promise ni a máa promise yín. Ah, ó máa tó ṣe ẹ mọ̀ kó ṣe wọlé lẹ́ẹ̀kejì ni ẹ fún lóṣù kan, ó máa tó ṣe ẹ lọ́dún kan, ó máa tó ṣe. Ah, ó máa tó pín ọdún, àwọn tó ṣe game kó bẹ́ẹ̀ ni kó fẹ́ pín ẹ, àtún relax, àtún ah, bàbá yẹn fẹ́ ṣe kí ni kó dàgbà, bàbá yẹn tuntun take action kan o, máa tún relax. Ẹgbẹ́ ojoojúmọ́ náà mú topic tẹ́ yìí máa debate jáde. Èyí tó jẹ́ nǹkan tẹ́ kẹ́ jà fún àwọn èèyàn wa ò ní jà fún wọn, máa jà fún burúkú nǹkan.
Politics. Politics.
Wọ́n play, ẹ jẹ́ ká fèsì ibì kan. Nnamdi Kanu ó fèsì ibì kan.
Bẹ́ẹ̀ ni.
Ó fi
Òun ló sì ṣe jẹ́ kó wà níbi tó wà, pé ó fèsì ibì kan yẹn náà ló jẹ́ wà níbi tó wà yẹn.
Òun ní.
Tí ó wáyé pé kò fèsì ẹ̀ ni àwọn náà ti jáde, àwọn á ti jáde síta.
Mi ò fẹ́ mọ negative things tí màá yẹn sọ sí Yorùbá, but èyí tó jẹ́ positive thing tó sọ tó dẹ̀ rí bẹ́ẹ̀ ń sì lè ní wà ta. Ó ti sọ ní ẹ̀yìn Yorùbá, ó ní Fúlàní máa gbalẹ̀ yín.
Ó sọ.
Kí ló ṣẹlẹ̀? Ṣé kò ṣẹlẹ̀?
Ó sọ.
Ṣé kò ṣẹlẹ̀?
Ó sọ.
Wọ́n ti ń gbalẹ̀. Ìyẹn ní àwọn Yorùbá yẹn lẹ́ka yẹn lẹ́kọ̀ọ́ ọmọ Yorùbá dì mú. Ìranù tí ó sọ tí ò wúlò yẹn ló máa dì mú.
Tí Fúlàní bá wá padà sórí oyè báyìí, gbogbo Kwara yẹn báyìí, wọ́n á kó àwọn gòdògòdó síbẹ̀, wọ́n á kó àwọn Fúlàní síbẹ̀. Gbogbo ibi táwọn èèyàn ti sá lọ yẹn, gbogbo bẹ̀ máa wà, wọ́n máa occupy gbogbo bẹ̀ yẹn pátá. Wọ́n á tún wá ṣòfin, wọ́n á ṣòfin tuntun míì, wọ́n á lé Yorùbá wọn irú bẹ̀ yẹn sìn north ló ní gbogbo bẹ̀. Bí olórí burúkú governor Kwara ṣe change, wọ́n ló change governor's house ibẹ̀ sí, ṣé Ahmadu Bello náà ló change ẹ̀ sí, ó gbórúkọ Ahmadu Bello síbẹ̀ nílẹ̀ Yorùbá.
Wọn pọ̀ tó bá ní Kwara tí gbogbo Yorùbá tó wà ní
Ah, ó mà ṣe o. Yorùbá dẹ̀ ń lọ, Yorùbá dẹ̀ ń lọ díẹ̀ díẹ̀, ilẹ̀ Yorùbá dẹ̀ ń lọ díẹ̀ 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 bí eléyìí. Ah, ó mà ṣe o.
Àwọn kan ní àti ẹ̀mí kí ló mean, Yorùbá wo ló lọ? Ilẹ̀ Yorùbá ti lọ, ẹ fẹ́ gbà padà ní sìn eré tá a sá, a fẹ́ gbà padà ní jí gbogbo àbájọ lọ, ó ti lọ rẹ dí àkànfẹ́ ìwò wá lè rí gbà padà. Kò yí kẹta ọgbọ́n Sí ni ah, ṣàlè rí ilẹ̀ Yorùbá yìí gbà padà kó ti lọ. Kò sílẹ̀ Yorùbá tẹ̀ lọ tẹ̀ bá Fúlàní, kò sílẹ̀ Yorùbá tẹ̀ lọ tí ọmọ Fúlàní ò nílẹ̀, kò sílẹ̀ Yorùbá tẹ̀ lọ tí ọmọ Fúlàní ò
Sẹ́ríkì tẹ́ ẹ sọ pé wọ́n ń fún wọn láàyè láti jọba ń sìn ilẹ̀ Yorùbá káàkiri náà, ilẹ̀ Yorùbá náà ti wá ń jọba báyìí. Emir àti gba gbogbo ìlú, so àwọn wá tì wọ́n sísàlẹ̀ kọ́ lọ́ máa jọba nílẹ̀ Yorùbá. Gbogbo ibi náà, Sẹ́ríkì, Sẹ́ríkì, Sẹ́ríkì ní ọba làwọn náà nílẹ̀ tiwa. Èyí tí wọ́n ṣe, èyí táwọn ọmọ Ìgbò ṣe ní South Africa nìyẹn, tó di ogun, tó ń jó mọ́tò bíi 50 dànù, tó ń jó bíi kinní kan, tó ń sunlé, tó ń pa Nàìjíríà lọ bí ẹni pẹ́dìyẹ, pé ìwọ wá jọba nílùú wa, ó jọba lórí ọba wa, níbo lẹ ti wá? Òun ni wọ́n ń ṣe tí wọ́n dẹ̀ tó ń pa wá, wọ́n tún fi màlúù jóko. Ah, ó mà ṣe o, ó mà ṣe o.
A ò lajú, a ò nice, tọ́ba ní a nice, a nice, a ò lajú, a understand.
Ah, ó mà ṣe o. Ẹ̀gọ̀ adẹ̀gọ̀ nínú wa dẹ̀ gọ̀ gidi gan. Àwọn bàbá wa yẹn, kọ́ ló foríjì wọ́n. Ah.
Tá a bá jẹ́ ènìyàn ní nǹkan tó jẹ́ nǹkan tiwa, a gbọ́dọ̀ dábàá, a gbọ́dọ̀ ẹ̀rí adìyẹ ni táṣà bá ń bọ̀, á dábàá bo ọmọ ẹ̀, á dábàá bo pé kí àìrọ̀ ò ní gbọ́ wọn mi bọ́ tilẹ̀ Yorùbá tí Fúlàní bá ti bọ̀, ẹ káàbọ̀ ni wọ́n á tún ṣe fídíò ẹ wá gbé wá.
Gbogbo àwọn ọba wa, bulletproof car náà tì sí everybody wọn nídìí. Wọ́n kó mọ́tò sí wọn bí ẹni tó ń ta mọ́tò ni. Wọ́n má lè rojú ráàyè wo nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn náà wá rí iná rí wa mọ́.
Bẹ̀rẹ̀ náà, ẹ gbọ́dọ̀ lé Fúlàní ẹni tí nọta, ẹ gbọ́dọ̀ lé kó lẹ Yorùbá. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, ẹ lè ẹ wà sí life yín, life yín ti perish. Ẹ gbọ́dọ̀ lé wọn ni. Tọ́n bá bọ́ ṣe ń gbé ẹ̀yin náà gbé Fúlàní àbí kẹ́ gbé kẹ́ bọ́ọ̀lù lé wọn, kẹ́ bọ́ọ̀lù. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, irọ́ lẹ pa o, irọ́ lọ pa. Àwọn Fúlàní ò mọ̀ pé ẹ ogun ìtàn ṣe nígbàdàn tán náà demonstrate látọ̀ yóò ṣe demonstration, wọn kàn waste time wọn ni.
Just wasting their time.
Demonstration has to be violent.
Bẹ́ẹ̀ ni, sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tí ìjọba náà lè fi ráyè dìde, tí ìjọba fi ráyè dìde pé ó yá, wàhálà ti dé, àwọn èèyàn wa ti bínú.
Ẹ demonstrate yóò ṣe demonstration, ẹ ń waste time yìí ní kẹ́kọ̀ọ́ lọ lé kẹ́ lọ máa sùn, ó better. Wọ́n ṣe demonstration tí wọ́n yóò tọ́ba ti ṣe tí ọlọ́pàá kan bá ti wá, ẹ, "Who is your leader?" Ẹ, "This is our leader," tó ti pè sí kọ́nà yóò ṣe demonstration. Ẹ lọ wo Kenya, tẹ bá wo Kenya, ẹ lọ tọ́ bá wọn tó pè demonstration kọ́ lọ máa wo fídíò Kenya, ẹ kọ́ fi sí fídíò Kenya yẹn náà pè ní demonstration. Wọ́n ṣe gba ẹgbẹ́ yẹn ṣe gba rẹ̀ lọ́wọ́ ọ̀tá èèyàn bọ́ yẹn, nǹkan tó ń pè ní demonstration nìyẹn. Kó ṣe kẹ́kọ̀ọ́ máa rí káàkiri Ìbàdàn, ẹ wá gbé flag yẹn rí káàkiri.
Olóṣèlú náà tún ní gbogbo wọn náà, olóṣèlú ní gbogbo wọn. Wọ́n tì wọ́n síta náà ní kọ́ lọ ṣe, wọ́n tì wọ́n síta kọ́ lọ ṣe nì láti ṣe bẹ́ẹ̀. Olóṣèlú ní gbogbo wọn yẹn. Ṣèyí Mákindé ló rán gbogbo wọn. Àwọn olóṣèlú yẹn, wọ́n mobilize ara wọn ní olóṣèlú. Gbogbo àwọn tó ń gbé placard kiri yẹn, olóṣèlú ní gbogbo wọn. Díẹ̀ díẹ̀ nínú àwọn tọ́rọ̀ kàn ló kọ̀ wá láàrin àwọn ló tún control wọn. Èyí tó ń ṣẹlẹ̀ nísìnyí, ẹ̀ kò sí protest kankan mọ́ Nàìjíríà. Àwọn olóṣèlú náà ń bá sọ̀rọ̀, àwọn ló máa lọ kóra wọn jọ, àwọn náà tó máa control. Olóṣèlú ní gbogbo wọn. Ẹ ṣáàmà party eléyìí, ṣáàmà party eléyìí náà máa kóra wọn jọ yẹ lọ mobilize àwọn èèyàn kan jáde, káwọn èèyàn kíríwò èèyàn tó jáde, wọn á ti sáré jáde síta. Àwọn tó wá jẹ́ kí àwọn ló máa control àwọn tó wà ń ta yẹn pé ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, má já ṣe báyìí.
Kò affect government, kò affect.
Nobody ṣe, that is not a protest. That is not a protest. Just like they are just playing, like they are just playing with toys, like a baby.
State yẹn gbọ́dọ̀ mọ̀ pé yes, àwọn èèyàn jáde. Nǹkan tó ń pè ní protest yẹn, kí pé ká wọn wà ní street, kẹ́ máa pariwo káàkiri sí ẹ̀kẹ́ lọ jókòó sí ilé ọ̀kẹ́ lọ wá ṣẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ bá ṣe lọ sí òkú kọ́ lọ máa dá òkú ju pé ẹ̀ kàn waste time ara yín. Ìyẹn ó ṣe protest.
Wọ́n gbogbo òun náà làwọn ìjọba yẹn nínú wọn fi dùn àwọn ọba wa náà gbogbo tó fi silent, because wọ́n mọ̀ pariwo yẹn, wọ́n máa pa ọjọ́ 7, ọjọ́ 3, ọkà kó á tún wọlé ẹ̀. Ṣé lè tẹ́bi tiẹ̀ ń pa everybody? Placard yẹn gan á jábọ́ lọ́wọ́ wọn gan tó wọn bá tètè gbélẹ̀ fún ara ẹ̀ ló máa jábọ́, because wọn ò jẹun, oúnjẹ ò sí níkù wọn. So wọ́n ti finish Yorùbá sẹ́ẹ̀, wọ́n ti láti inú àti iwájú àtẹ̀yìn, wọ́n ti finish Yorùbá, wọ́n ti febi finish wa, wọ́n ti fi security finish wa. Gbogbo nǹkan náà tiẹ̀ ti lò, gbogbo nǹkan náà ti lò. Àwọn ọmọ olóṣèlú, wọ́n ń kàwé nílùú òyìnbó, gbogbo wọn gba degree kiri. Àwọn ọmọ tiwa tó jáde yunifásitì, Boko Haram náà lọ ń kojú, bandit náà lọ ń kó wọn kojú tínú kínní. Ọmọ Tinubu ń yan kiri, Ṣèyí Tinubu.
£11 million ló ra lé ẹ̀ ní London.
£11 million.
£11 million.
O ibo ló ti rówó? Iṣẹ́ wo ló ń ṣe? Company wo ló gbé kalẹ̀? Company wo ló gbé kalẹ̀? Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ ṣé bàbá.
God bless you, bàbá mi. Ẹ ní sàsọdànù ọ̀rọ̀. Gbogbo tẹ́ ẹ sọ, Olódùmarè á mú wá sí ìmúṣẹ gbogbo. Ọlọ́run á jẹ́ káwọn èèyàn wa ó gbọ́. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Kẹ́ni wonderful day o.
Ẹ ṣé bàbá.
Ẹ̀yin ọmọ Oòduà, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí.
Láì ṣe pé a dìde sọ̀rọ̀ ara wa, kò síbi kò ìyà yìí á máa continue lọ ni, ìyà yẹn á máa tẹ̀síwájú sí ni. Ṣèyí Tinubu ó ra lé £11, £11 million sí London. Kì í ṣe ilẹ̀ Yorùbá ló tún ra sí o, London ló rà sí, ní ìlú àjòjì. Ńbo ló ti rówó? Company wo ló gbé kalẹ̀? Àwọn èèyàn tó tún jáde tó ń ṣe protest, tó ń jáde, tó ń fẹ̀rúnú hàn, ṣé bọ́ ṣe fẹ̀rúnú hàn nìyẹn? Ẹ ṣe ṣúkẹ́ ṣúkẹ́ ṣúkẹ́, ẹ tó padà lọ lé yín. Ẹ ẹ̀dẹ̀ lè mọ́mọ́ yín lọ school. Ọkọ yín kò lè dá sọ pé bó ń jáde báyìí, inú fo àyàfo ni. Ẹni tó fẹ́ lọ gbaṣẹ́, tó ń pè pé wá gbaṣẹ́, ó lọ ń gbaṣẹ́, ó gbọ́dọ̀ sọ fáwọn èèyàn bíi mẹ́jọ pé à ẹnìkan pé òun fẹ́ lọ gbaṣẹ́ ń bẹ̀ ọ́, ẹni báyìí báyìí. Wọ́n á fi nọ́mbà alẹ́, á fi gbogbo ẹ̀ lẹ̀ níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró ń sìn. Ẹ̀yin ọmọ Oòduà mi, níbo là ń lọ? Fúlàní ti gba gbogbo ilẹ̀ lọ́wọ́ wa, gbogbo ilẹ̀ Kwara wọ́n ti gbà á. Adẹ̀ láwọn alágbára sílẹ̀ Yorùbá, aláwọn akíkanjú sílẹ̀ Yorùbá, gbogbo wọn ń pariwo wípé wọn ò fún wọn láṣẹ láti jà. Ẹ rí i pé wọ́n ti kápá wa gan, ẹ rí i pé wọ́n ti kánkọ̀pù sọ́wọ́ everybody. Gbogbo àwọn alágbára tá a ní, kò sí eléyìí tó lè dá dìde láti lè sọ pé òun fẹ́ lọ kojú wọn. Wọ́n ní ìjọba gbọ́dọ̀ fún wọn láṣẹ. Ìjọba tó fẹ́ fún wọn láṣẹ dà láti lọ kojú bandit? Ìjọba tó fẹ́ fún wọn láṣẹ dà? Òun la ṣe fi ń dúpẹ́ lọ́wọ́ olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Tí ò bá sí ti bàbá yẹn, tí ò bá sí ti bàbá yẹn tó dìde, tó sì ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan ẹ níbi ibi tí ilẹ̀ Oòduà dé dúró lẹ́ni, ó ti máa burú ju eléyìí lọ. Láti bí ọjọ́ bíi 4 báyìí ni àwọn ìjà ẹkùn ti wà nùgbó, ìjà ẹkùn, security alert. Ṣùgbọ́n gẹ́gẹ́ yìí èèyàn wá ṣe sọ pé a gbọ́dọ̀ pariwo, a gbọ́dọ̀ ṣe fídíò, a gbọ́dọ̀ ṣe òun náà ni. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀ bá túra àwọn fídíò kọ̀ọ̀kan. Ìjà ẹkùn security alert eléyìí tí èmi àti àwọn ènìyàn mi tá a gbé kalẹ̀ fún ìjàngbara ilẹ̀ ìjàngbara fún bandit nínú igbó wa láti gbára wálẹ̀. Láti bí ọjọ́ bíi 4 ń sìn náà ti wà nínú igbó. So ẹ̀yin náà wo gbogbo wọn yẹn. Bàbá wo lóye ọmọ Adéyẹmọ, bàbá náà sapá ẹ̀. Wọ́n gbé ìrù ẹkùn, wọ́n ní kí ìrù ẹkùn dìde. Gbogbo ọmọ Oòduà, gbogbo yín náà lẹ nínú àwọn ọmọ odò náà, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, Fúlàní ni bàbá wọn. Àwọn ọmọ Yorùbá wa kọ̀ọ̀kan náà tún jáde, ẹ wọn ò gbọ́dọ̀ gbé fún wọn, ò gbọ́dọ̀ ṣe kinní kan, wọn ò gbọ́dọ̀ ṣe. Fúlàní dẹ̀ ń pa wá lójoojúmọ́. Àwa Yorùbá sí Yorùbá tó ń tàkù ara wa. Ẹni tó yẹ kó tún dìde kó lọ jagun yẹn wá, tó ní òun bàbá tó ní wọ́n ti submit gbogbo nǹkan tó yẹ kó submit fún bàbá Bọ́lá Ahmed Tinubu, pé bàbá dẹ̀ ti gbà á. Ṣùgbọ́n ẹ̀yin kan ní state ẹbẹ̀ sí ní ṣe. Ṣèyí Mákindé náà order pé ó yá o, kí lẹ́yìn ìgbà tí wọ́n ti sọ pé ìrù ẹkùn ń bọ̀, Ṣèyí Mákindé ṣe order pé gbogbo security pàápàá kó wá máa register sí abẹ́ ìjọba Ọ̀yọ́ State, pé àwọn fẹ́ sọ wọ́n di state police. Tó bá máa sọ́ọ̀dì lọ́la nìkan ló kù láti lè fi tákù bàbá wo lóyè ọmọ Adéyẹmọ, pé kíkiní yẹn má bàa bọ́ sí. Kẹ́ ẹ máa wo iṣẹ́ Ṣèyí Mákindé. Mi rò pé báyẹn tí ì gbọ́ sí yẹn o. Tẹ́ ẹ bá tí ì gbọ́ sí, mò ń já yín sí. Ìrù ẹkùn security alert tí bàbá mi olóyè ọmọ Adéyẹmọ gbé kalẹ̀, tó pè lọ́fẹ̀ẹ́ pé fún gbogbo ọmọ aládé kan wá darapọ̀, ọ̀fẹ́ ní fọ́ọ̀mù wọn. Gbàrà tí Ṣèyí Mákindé rí pé kíní ìfẹ́ ó dẹ̀ pé ó fẹ́ bọ́ sí, ó dẹ̀ fẹ́ work lóòótọ́, bó fẹ́ work lóòótọ́, bàbá yìí ní láti pa ó. Ìgbà yẹn ló ṣe announce pé gbogbo security o, ìwọ Àgbẹ̀kọ̀yà o, ìwọ Àmẹ́kọ̀yà Àmọ̀tẹ́kùn o, ìwọ kinní kan o, ẹ wá register under Ọ̀yọ́ State government, àwọn máa ṣe fi yín ṣe state police, in order láti reject ìrù ẹkùn, láti tákù ìrù ẹkùn. Ẹ̀yin náà ẹ wo àárín yẹn. So Ṣèyí Mákindé bó ṣe wà yẹn, mo ṣe ń sọ, mo ń tún sọ, bó ṣe wà yẹn, tó bá yẹ pé ibi tí revolution ti tó ti tó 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 wáyé ni irú yẹn, tọwọ́ bá tẹ̀ irú bàbá Ṣèyí Mákindé tó ń da dùbúlẹ̀, tó bẹ̀ sí ń bo nídìí pé kí ló mọ̀ nípa àwọn ọmọ tí wọ́n kó yẹn, mọ̀ pé Ṣèyí Mákindé máa ṣàlàyé, ó máa sọ̀rọ̀ pé à ń báyìí ló mọ̀ pa ẹ̀, báyìí ló ń gbọ́n pa ẹ̀, báyìí ló mọ̀ pa ẹ̀. Gbàrà tó ti gbọ́ pé ìrù ẹkùn ń bọ̀ ní Ṣèyí Mákindé ti bẹ̀rẹ̀ sí ní tákù kó má lè ṣeé ṣe. So security, gbogbo àwọn tó wá fẹ́ register yẹn, ṣé gbogbo wọn ló máa wọ Oǹdó? Ṣé àwọn ló máa wọ ilẹ̀ Olújì? Ṣé àwọn ló máa wọ Ogun State? Ṣé àwọn ló máa wọ Ondo State? Ṣé àwọn ló máa wọ Ọ̀ṣun State? Ṣé àwọn ló fẹ́ ṣe gbogbo iṣẹ́ yẹn láwọn tó sọ kó máa register sọ́yọ́ nìkan yẹn ẹ́? So ẹ̀yin èèyàn wa, fún ara wa òun la ṣe ń sọ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa gangan ló ń fìyà jẹ wá.
Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa gangan ló ń fìyà jẹ wá. Nígbà tí a sọ pé a fẹ́ gbara wa sílẹ̀ ńsìn, gbogbo wa ti ń pariwo pé a gbara wa sílẹ̀ o, ìlú ẹkùn ti dé o. Gbogbo àwọn akọni di gbogbo wọ́n ti dìde láti darapọ̀ mọ́ ìlú ẹkùn. Àwọn ìjọba àtàwọn Yorùbá wa kọ̀ọ̀kan, gbogbo wọn dẹ̀ dìde lẹ́ẹ̀kan náà, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní tako ìlú ẹkùn pé kò ní wáyé, kò ní wáyé. So ẹ̀yin èèyàn mi, ṣé ti rí i pé inú bondage ńlá nílẹ̀ Yorùbá wà? Gbogbo ilẹ̀ pápátá làwọn Fúlàní ti fẹ́ẹ́ gbà tán o. Gbogbo double money tí Tinubu lòun sọ fún governors wa, a rí i pé ń sìn double money yẹn kò work fún wa, àgbọn nǹkan tó ń fi ṣe. Insecurity ṣì wà nílẹ̀. Olóyè tó tún dìde láti gbà wá sílẹ̀, wọ́n tún fẹ́ dì í lọ́wọ́ mú. So kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan ń ṣe wá nílẹ̀ aládé, ilẹ̀ Oòduà o. Ẹ̀yin ọmọ Oòduà, a nílò láti dìde sọ̀rọ̀ o, because tó bá lọ pẹ́ jù, ó máa lágbára gan. Ohun burúkú ajá lóhun burúkú, ohun burúkú ajá lóhun burúkú. Ṣèbó ni mo sọ fún yín pé tírélà Fúlàní mẹ́ta ni wọ́n ló wọlé lóru àná mọ́jú èní. Ẹ tún mọrú tú táwọn yẹn tún máa pa lọ́la. Legit ni mo, ẹ̀yin náà mọ̀ mí pé mi dédé ń sọ̀rọ̀ láì ṣe pé mo bá research mi dáadáa. Nísìnyí bá a tún rọ ẹ̀yin èèyàn wa pé ẹ má travel ni. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní kì í tún ṣe Fúlàní nìkan ló kidnap, Yorùbá ti ń kidnap ń sìn. Fúlàní kidnap, Yorùbá ń kidnap, Haúsá kidnap, Ìgbò kidnap ní ilẹ̀ Yorùbá wa yìí ni o. Òun lẹ̀rú fi ń ba àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti lọlé, torí pé tẹ́ ẹ bá lọlé, ọmọ ìyá yín gangan ló máa tọ́ka wọn, torí ó mọ̀ pé ó lè wù pé ìyá yẹn dájú gan. Òun ti ń sọ fún láti ọjọ́ ẹ̀ pé kó mú un lọ sílùú òyìnbó, ṣùgbọ́n kò gbọ́. Ẹ lọ bá mi gbé. Bí béèyàn bá dẹ̀ tó bá dẹ̀ ṣe wẹ́rẹ́ bẹ́yẹn, èèyàn lè pàdánù ẹ̀mí ẹ̀ lórí ẹ̀. Ẹ̀yin èèyàn mi, àléwu ti wà nínú ilẹ̀ Yorùbá sẹ́ẹ̀. Nọ́tàn tí tá a bá dìde, táwọn ọmọ aládé bá dìde pé a fẹ́ gbara wa sílẹ̀, pé a fẹ́ gbara wa kúrò nínú ìdè yìí, a fẹ́ gbara wa kúrò nínú ìyà yìí. Ààrẹ Ọ̀nà Kakanfò ń pariwo, ẹ fún wa lágbára, ẹ fún wa láṣẹ, ẹ já wọnú gbò. Wọn ò dá lóhùn. Kò sí anybody tó fún láṣẹ ká tẹ̀ gbà pé òun tiẹ̀ kò yẹ kó gbàṣẹ. Èyí tó jogun jagunjagun ni ó yẹ kí gbogbo ẹ̀ máa kọ́ máa lé kiri ni, kó dẹ̀ máa ṣiṣẹ́ yẹn lọ, kí ìran Yorùbá mọ̀ pé akọni ìgbà yẹn, Ààrẹ Ọ̀nà Kakanfò ìgbà yẹn, ó jà fún ilẹ̀ Yorùbá ni. Kò gbàṣẹ lọ́wọ́ ìjọba, ṣùgbọ́n ó jà fún ilẹ̀ Yorùbá kó lórúkọ rí bẹ̀tí gbogbo ilẹ̀ wa náà ti gbà tán sí. Síbẹ̀síbẹ̀, ó rí pé ẹ fún wa lágbára ni bàbá ṣe ń pariwo lé lórí. Ọmọ Adéyẹmọ dẹ̀ ṣe ń lọ, ó ṣe ń jà kiri. Adẹ̀rí iṣẹ́ tí bàbá ń sọ tá a lè pariwo síta, tó dẹ̀ ń ṣe láti fi gba ìran Yorùbá sílẹ̀ lóko ẹrú. So mo kàn fẹ́ kẹ́ ẹ wo ogun tó yí everybody ká nílẹ̀ Yorùbá. Brother mi yẹn sọ, ó ní wọ́n ti gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ owó làkàn ń gbìyànjú láti gbà padà ni. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn o. Wọ́n ti kọ́wọ́ ọwọ́ àwọn ọba wa, wọ́n ti kó wọ́ sínú sọ̀lọ̀, wọ́n ti kọ́wọ́ olóyè àwọn ọba wa, wọn ò tiẹ̀ sọ̀rọ̀ mọ́. Mo ní Pásítọ̀ Adébóyè, ah, ẹ jẹ́ n wò bá fídíò yẹn wà ń bí. Mo fẹ́ play ẹ̀ fún yín kẹ́ gbọ́ nǹkan tí bàbá Adébóyè sọ. Tí fídíò yẹn bá wà ń bí, màá play ẹ̀. Tí ò bá dẹ̀ sí bí, màá fẹnu sọ nǹkan tí bàbá sọ. Pásítọ̀ Adébóyè jẹ́ kó yé wa, ó lóun fún Bọ́lá Ahmed Tinubu ní 90 days láti fi wá àtúnṣe sí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí, láti fi wá àtúnṣe sí. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, ó lóun fẹ́ kó resign. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Redeem, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já béèrè lọ́wọ́ bàbá wa Adébóyè pé, bàbá Adébóyè, tí Tinubu bá resign, ta ló fẹ́ resign fún? Ta ló fẹ́ take over? Shettima ni, àbóbí, àbí Kwankwaso, àbí Àtíkù? Ta ló fẹ́ resign fún yẹn? Ẹ já béèrè lọ́wọ́ bàbá Adébóyè. Ó ní kí Tinubu resign after 90 days tí ò bá wá nǹkan ṣe sí insecurity. Insecurity eléyìí dẹ̀ rí, 90 days ò lè kódà. Bá a bá gbára wa sílẹ̀ nínú wàhálà yìí, 30 years a ṣì wà lẹ́nu ẹ̀. And that 30 years yẹn, àwọn ọmọ Fúlàní á ti take over everywhere. Fúlàní bandit á ti wà nínú House of Rep, bandit á ti máa jẹ governor nílẹ̀ Yorùbá by that time, bandit á ti máa jẹ local government chairman. Bàbá Adébóyè ní kí Tinubu ó resign. Ẹ béèrè lọ́wọ́ bàbá Adébóyè pé 90 days tó fún Tinubu pé kó fi resign yẹn, ta ni Tinubu fẹ́ gbéjọba yẹn lé lọ́wọ́? Agbe fún Shettima, olórí Boko Haram. Then agenda àwọn tó ti parí ní gbogbo Kwara tó ti gbà yẹn, ìyẹn ti ṣe. Wọ́n wá Ọ̀yọ́, Ọ̀yọ́ ló máa tún wá kàn. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní tú Ọ̀yọ́. Tó bá tú Ọ̀yọ́, wọ́n á bọ́ sí Ìbàdàn, àbí wọ́n á da gbogbo ẹ̀rú. Ṣé ẹ̀yin náà ti rí bẹ́yẹn wípé a ti wà nínú ewu?
Àwọn religious leader wo ti ṣò wọ́n lọ́wọ́, wọn ò mọ nǹkan tó yẹ kó ṣe mọ́. Púpọ̀ púpọ̀ nínú wọn, account wọn òun làwọn olóṣèlú yìí fi ń gbowó pamọ́. Account wọn ni wọ́n fi jẹ́ play. Bàbá Adébóyè, wọ́n ní jet tó tiẹ̀ ní ó tó mẹ́rin tí bàbá Adébóyè fún ara ẹ̀ nìkan nìkan ní.